Ga mutane yawan ba a ga raman kashe su bane, minti nawa ne kashe su? Shagon Abdullahi nan ko an samu matsala, duk wanda ya kai wayan shi. Duk wanda ya kai wayan shagon nan shi ke.
Ko bai wannan kaya cikin wannan ko ya buɗe, bai buɗe wata.
Da safe yake buɗewa wallahi.
ALF Yorùbá TV.
A kú àyájọ́ ọjọ́ òmìnira títí èní. Èdùmàrè yóò máa ṣe bẹ́ẹ̀ tẹ̀ wá síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tá a fi wọlé yìí. Ṣáájú àsìkò náà, ẹ̀já wo kókó oníròyìn bí ìṣe wa. Ilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Bòyè ni màá ti bẹ̀rẹ̀ ta àsìkò yìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta tó ṣe bẹ́ẹ̀ yìnbọn lu akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn lásìkò ètò ìdìbò ní ilé ẹ̀kọ́ ọ̀hún. Àkàkà ìmọye àwọn ènìyàn náà ti jí gbé ní ìpínlẹ̀ Niger báyìí, táwọn ìjọba kò sì tí ì rí ohunkóhun ṣe sí o. Kámárògùn àkóbá àti àdábáwò, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan lóbìnrin ló dákẹ́ sílé ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Iṣẹ́ èṣù ni o, ẹjọ́ mi kọ́. Ayédèrú olùṣọ́ àgùntàn kan rèé ní gbàgà ọgbà ẹ̀wọ̀n lẹ́ni tó ṣe bẹ́ẹ̀ fipá bá àwọn ọmọ ìyá méjì lásìpọ̀ lásìkò tó ń ṣe ìtúsílẹ̀ fún wọn ní ìpínlẹ̀ Enugu, ló bá forí bọnu pé iṣẹ́ èṣù ni. Ó di ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣẹ́ ní ìbọn dún lákọlákọ tán rọ̀jò bọ́n léra wọn lórí. Àwọn wo ni àwọn agbébọn náà yàbò ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣekú pa mẹ́ta ní ìpakúpa. Arákùnrin kanlékanlé kan ló ṣe bẹ́ẹ̀ ṣá ìyá ìyá rẹ̀ ní àdápa ní ìpínlẹ̀ Ondo, àmọ́ ọwọ́ ti tẹ̀ báyìí. Ikú gbóná ti pa olórí àwọn báńdíìtì tó ń ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Kwara láàmú. Pẹ̀lú bẹ́ẹ̀ ní ṣe jẹ́ ọjọ́ ayẹyẹ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, á ṣe àfihàn fọ́nrán tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn náà wá lájẹ́ ọ̀balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá a dọ́gba. Àyànfẹ́ Elédùmarè ló kó oníròyìn yìí. Ẹ̀jẹ̀ àwọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ nínú ròyìn bá a ṣe ṣe bẹ́ẹ̀ mẹ́nubà kókó rẹ̀. Mo nílé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Bòyì láti máa bẹ̀rẹ̀ ìròyìn ta àkókò yìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn mẹ́ta tó ń ṣe bẹ́ẹ̀ yìnbọn lu akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ wọn lásìkò ètò ìdìbò nílé ẹ̀kọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ebonyi, Joshua Nkandu, ló sọ di mímọ̀ lánàá òde yìí ni pé ọwọ́ ti bá àwọn mẹ́ta lára àwọn akẹ́kọ̀ọ́ tán jẹ́ tilé ẹ̀kọ́ gíga ti ìpínlẹ̀ Ebonyi. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Ó ní lásìkò tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tán ṣe ètò ìdìbò gẹ́gẹ́ bí ẹni tí ó di ààrẹ ní ilé ẹ̀kọ́ gíga náà, níṣe ni àwọn ọmọ jàǹdùkú kan lára àwọn akẹ́kọ̀ọ́ náà ṣe bẹ́ẹ̀ yìnbọn sókè láti fi lé àwọn ènìyàn kúrò níbi ètò ìdìbò kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣe màgòmágó. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìbọn tán yìn sókè ọ̀hún òun ló ṣe bẹ́ẹ̀ lọ́ọ̀rẹ́ bá akẹ́kọ̀ọ́ kan ní èjìká rẹ̀, níbi tí wọ́n ti ní wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, èyí tó mú kí ètò ìdìbò náà kó ṣe bẹ́ẹ̀ fi orí sanpan. Lẹ́yìn tí ìròyìn náà jáde tán, níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ebonyi náà ní àwọn ti tọpinpin ọ̀rọ̀ ọ̀hún, tán sì ti fi páńpẹ́ òfin gbé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta tí wọ́n ní wọ́n mọ̀ nípa bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ da ètò ìdìbò náà rú àti bá ṣe yìnbọn lu akẹ́kọ̀ọ́ kan lára àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ọ̀hún. Ó ní nígbà tí ìwádìí àwọn bá ti fojú wọn tán, àwọn yóò gbé àwọn akẹ́kọ̀ọ́ náà lọ sí ilé ẹjọ́. Akàkà ìmọye àwọn ènìyàn náà ti ṣe bẹ́ẹ̀ jí gbé ní ìpínlẹ̀ Niger báyìí, táwọn ìjọba kò sì tí ì rohunkóhun ṣe sí ọ̀rọ̀ náà o. Oríṣiríṣi agbègbè ní ìpínlẹ̀ Niger bíi agbègbè tó pè ní Fẹlẹ́gì, Ibi, Ìbètò ní ìjọba ìbílẹ̀ Burgu àti ìjọba ìbílẹ̀ Mashegu, ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní nǹkan bí dédé aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2025 náà ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn náà kóra wọn jọ ní yanturu, tán sì wọnú ìlú náà, tán wọ ibẹ̀ lọ, tán bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn sí orí ọ̀kadà, tán jí wọn gbé wọ inú igbó lọ. Gẹ́gẹ́ bí àlàyé alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Niger, Wàsíù Abiodun, Ó fi ìdí ìròyìn náà múlẹ̀, èyí tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀ wo bí àwọn ènìyàn ọ̀hún tó jẹ́ agbébọn bó ṣe ń ṣe bẹ́ẹ̀ gbé àwọn ènìyàn kọjá lórí ọ̀kadà nínú fọ́nrán tẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán yín yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé ìpínlẹ̀ Niger ó ní kò ti sí ìfàyàbalẹ̀ lásìkò tá a wà yìí látàrí ìkọlùkọgbà àwọn agbébọn bá ṣe ń ṣekú pàgbà náà ń ṣekú pọmọdé tó sì ń já àwọn ènìyàn gbé lọ ní inú ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. Kábàrògùn àkóbá àti àdábáwò, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan tó jẹ́ obìnrin ló dákẹ́ sílé ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ìyá ẹni 60 ọdún kan tó pe orúkọ rẹ̀ ní Jacqueline Bolin Elton, ó ní ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó wá ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ tó pe orúkọ rẹ̀ ní Aláwọ̀dé Ọláìdé, ẹni ọdún 39, ní agbègbè tó pè ní Warri ní àti ọjọ́ 15 oṣù kẹsàn-án tá a lò sẹ́yìn yìí. Òun ni arábìnrin ọ̀hún ló ti ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀. Ìtàn ṣe ní àlẹ́ wípé lásìkò tó wà pẹ̀lú rẹ̀, ó ṣe bẹ́ẹ̀ ní ibà tí wọ́n sì ní ó gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, ṣùgbọ́n tí ilé ìwòsàn kan kọ́kọ́ kọ́ tó sì gbé lọ sí ilé ìwòsàn míì ìtàn bẹ ní Òtókùtù ní ìpínlẹ̀ Delta ọ̀hún. Sí ìyàlẹ́nu, ní ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan dédé aago 3 ọ̀sán pọ́n ganriganri, ó ní wọ́n ṣe ní àlẹ́ pé ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ kílẹ̀ ayé yìí pé ó dìgbò ṣe, èyí tó mú kí wàhálà àti làásìgbò kó bá ọkàn arákùnrin tó jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ̀ èyí tí ó wá kí ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, wọ́n ní àwọn ti fi páńpẹ́ òfin gbé arákùnrin ọ̀hún lẹ́ni tí ń ṣe ìrànlọ́wọ́ fáwọn lórí ọ̀rọ̀ náà. Iṣẹ́ èṣù ni, ẹ dákun, ẹ ṣàforíjìn fún mi o. Ayédèrú olùṣọ́ àgùntàn kan rèé ní gbàgà ọgbà ẹ̀wọ̀n lẹ́ni tí wọ́n ní ó fipá bá ọmọ ìyá méjì lájọṣepọ̀ lásìkò ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Olùṣọ́ àgùntàn ayédèrú kan tó jẹ́ ẹni ọdún 63 tó pe orúkọ rẹ̀ ní Luke Eze, ó ní ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn ìfipá bá àwọn ọmọdébìnrin méjì láṣepọ̀ tán fi kàn, ètò wáyé ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ilé ìjọsìn rẹ̀ tán ní ó wà ní ilé ìjọsìn rẹ̀ tán pè ní City of Hope Ministry. Gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, èyún Daniel Ndukwe, ó ṣe ní àlàyé wípé níṣe ni wọ́n fi ọmọ náà tó jẹ́ ọmọ ọdún 9 tí wọ́n fà á lé olùṣọ́ àgùntàn náà lọ́wọ́ wípé kó bá wọn ṣe ìtúsílẹ̀ fún un lásìkò tí ó kó tó mú ọmọ òun lọ sí ilé. Ẹni ó ní kí ọmọ náà kó dúró ní orí odó, ó sì fún ọmọ òun ní nǹkan mu, èyí tí kò jẹ́ kí ọmọ náà mọ nǹkan tí ó ń ṣe mọ́ lásìkò náà. Ó lọ ṣe bẹ́ẹ̀ fi tìpátìkúùkù bá ọmọ òun ní àjọṣepọ̀. Nígbà tí wọ́n retí ọmọ náà wípé kó dé tí wọn kò rí i, ó ní ẹ̀gbọ́n ọmọdébìnrin ọ̀hún ètí ó jẹ́ ẹni ọdún 19 lòun náà bá ṣe bẹ́ẹ̀ pa kìtìmọ́lẹ̀ láti lọ ṣe àbẹ̀wò sí àbúrò rẹ̀ ní ilé ìjọsìn ọ̀hún. Sí ìyàlẹ́nu, níṣe ni olùṣọ́ àgùntàn náà ló tún fún òun náà ní omi burúkú náà mu, èyí tó mú kí ọmọ òun náà kó náà mọ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Báyìí ló ṣe fipá bá àwọn ọmọdébìnrin méjèèjì ní àjọṣepọ̀. Ṣùgbọ́n nígbà tí yóò fi di ọ̀sán ọjọ́ kejì tí àwọn ọmọ òun padà sí ipò gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, níṣe náà kẹ́fín wípé ẹ̀jẹ̀ ó ń jáde ní ojú ara wọn, tí wọ́n sì fi ọ̀rọ̀ náà tó àwọn òbí wọn létí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́ fi páńpẹ́ òfin gbé olùṣọ́ àgùntàn náà, èyí tó sì padà jẹ́wọ́ ní ọ̀dọ̀ àwọn agbófinró wípé iṣẹ́ burúkú tí òun ṣe ní òun ò sì mọ̀ọ́mọ̀ o, èṣù ló ṣe bẹ́ẹ̀ jọba ní ọkàn ayọ̀ òun lásìkò tó ń wu ìwà láabi yìí. Báyìí náà ṣe gbé lọ sí ilé ẹjọ́ o, tí ilé ẹjọ́ sì ti ní ká lọ rèé jù sí ọgbà ẹ̀wọ̀n náà ṣáájú ká tiẹ̀ tó rójú ṣe ìgbẹ́jọ́ rẹ̀ bí tí ń wù kó máa. Ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Níṣẹ́ ní ìbọn dún lákọlákọ tí ikọ̀ Àmọ̀tẹ́kùn àtàwọn agbébọn rọ̀jò ìbọn léra wọn lórí ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ṣekú pa mẹ́ta ní ìpakúpa nínú ìlú tán pè ní Akínlàlú tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú àlàyé ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun, Yusuf Abbas. Ó sọ dímọ̀ wípé níṣe ní ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n gba ìpè wípé àwọn agbébọn kan wọ́n ti wọ inú oko tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ṣe àwọn ènìyàn síbáṣìbò. Níṣe ní ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n pa kìtìmọ́lẹ̀ láti lọ́ọ́ rèé ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Wọ́n ní níṣe làwọn agbébọn náà wọ́n ti gbọ́ nípa ìròyìn pé ikọ̀ Àmọ̀tẹ́kùn wọ́n ń bọ̀. Níṣe ni wọ́n wá gbégi dí ojú òpópónà mẹ́ta tí wọ́n fẹ́ gbà kọjá nínú.
Tí wọ́n ní wọ́n ṣínà ìbọn bolẹ̀ bo àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún lásìkò táwọn Àmọ̀tẹ́kùn gbìyànjú láti kó igi náà kúrò ní ojú ọ̀nà, ṣùgbọ́n níṣẹ́ làwọn náà dúró re tí wọ́n sì gbé ara wọn tí wọ́n dọ̀dọ̀ yọ. Wọ́n jọ ṣínà ìbọn bolẹ̀ bo ara wọn ní agbègbè Akínlàlú yìí, níbi tán ti padà sí ní àlẹ́ wípé mẹ́ta lára àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n padà ṣe ikú pa lára àwọn ènìyàn náà nígbà tán ni wọ́n fi páńpẹ́ òfin mú mẹ́ta lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bó ṣe wá lè wù kórí kójú ọ̀run funfun, àmọ́ rí dúdú kọ̀ọ̀kan níbẹ̀. Níṣẹ́ náà ní ikọ̀ Àmọ̀tẹ́kùn àwọn náà fi ara gbọgbẹ́ nínú ìkọlù ọ̀hún, tí wọ́n sì ní wọ́n sì ṣe ní àlẹ́ pé wọ́n jí ìbọn ìléwọ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n tó jí gbé lọ lásìkò tí wọ́n jọ ń ṣe bẹ́ẹ̀ rọ̀jò ìbọn náà léra wọn lórí. Arákùnrin kan lẹ́kanlẹ́kan ló ṣe bẹ́ẹ̀ ṣá ìyá ìyá rẹ̀ ládàá pa ní ìpínlẹ̀ Ondo, ọwọ́ sì ti tẹ̀ báyìí. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Toibu Ahmed, ẹni ọdún 37, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣá ìyá ìyá rẹ̀ ní àdápa lágbègbè tó pè ní Ọ̀rẹ́ tó ń ṣe olúùlú ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlẹ́ wípé agbègbè Àyégbàmí ó ní ọwọ́ ti tẹ arákùnrin ọ̀hún. Nínú àlàyé tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, èyí tó ṣe, ó ní níṣe ni arákùnrin ọ̀hún ní rẹ̀ mú ìfura dání tí kò gbélé tí kò sì gbóko, èyí tí wọ́n sọ dímọ̀ wípé wọ́n fi páńpẹ́ òfin mú, tí àwọn olùgbé agbègbè náà sì jẹ́wọ́ pé ó ti ṣàlàyé fáwọn wípé ìyá ìyá rẹ̀ ti ń gbé ní ọ̀dọ̀ rẹ̀, ìyá náà ti ṣe bẹ́ẹ̀ fi ilé ayé sílẹ̀, táwọn sì ṣe bẹ́ẹ̀ banújẹ́ pẹ̀lú ìròyìn ọ̀hún. Wọn ní ṣùgbọ́n ìṣesí àti ìhùwàsí rẹ̀ ó mú ìfura dání torí pé àwọn rí àdá lọ́wọ́ rẹ̀ tí àdá ọ̀hún tó sì ní ẹ̀jẹ̀ lára. Bẹ́ẹ̀ làwọn tún rí ọ̀rẹ́ rẹ̀ kan pẹ̀lú rẹ̀, èyí tí wọ́n ní ó ṣeé ṣe kán mọ́ gbìyànjú láti palẹ̀ òkú ìyá ọ̀hún mọ́. Níṣe ló ní òun ṣe àlàmì tó ń sì yọ wọ inú ilé láti lọ wo ibi tí ìyá ọ̀hún wà. Níṣe lórí ìyá náà lẹ́ni tí wọ́n ṣá ní ìṣàkúṣà kó tó fi ìgbé ta sí ọ̀dọ̀ àwọn ènìyàn. Báyìí náà ṣe fi páńpẹ́ òfin gbé nítorí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ lórí ìkọlù tó ṣe sí ìyá ìyá rẹ̀ yìí. Ó ní kò tí ì ṣe àlàyé rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lásìkò tá a fi kó ìròyìn jọ, ṣùgbọ́n o níṣe ni wọ́n ní ó ti wà ní gbàgà àtìmọ́lé báyìí. Ikú gbóná ti pa ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì tó ń da omi àláfíà ìpínlẹ̀ Kogi àti ti Kwara láàmú. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Maidawa, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, gẹ́gẹ́ bá ṣiṣẹ́ ní àlẹ́ wípé ó ti jingiri nínú ìwà ìgbésùmọ̀mí tó máa ń ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Kogi, pàtàkì jùlọ láwọn àsìkò tí ìbẹ̀rùbojo ń bẹ ní ìpínlẹ̀ méjèèjì yìí. Maidawa náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa lásìkò tó ń gbìyànjú láti kóra wọn jọ ká lọ ṣe ìkọlù sáwọn ènìyàn gẹ́gẹ́ bí ìṣe wọn ṣe. Yorùbá sì wá ní ọjọ́ gbogbo báyìí ní tolè, ọjọ́ kan náà ní tí oní nǹkan báyìí ní ọwọ́ pálábá rẹ̀ ó ṣe ṣẹ́gi nínú ìròyìn tó jáde síta lánàá òde yìí. Pẹ̀lú bí èní tó ṣe ń ṣe ọjọ́ kan gbòógì tá à ń ṣe ayẹyẹ àyájọ́ òmìnira tá a gbà lórílẹ̀‐èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rin irú rẹ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bá àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí àṣeyọrí tí ìṣèjọba rẹ̀ ti ṣe láàrin ọdún 2 tó ti wà lórí àlééfà. Ọlọ́wọ́ ọ̀dàn wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ gbé àwọn fídíò rẹ̀ wọlé, èyí tá a fi mọ kíra wa wípé ó dìgbà fún ti àsìkò yìí. Ó ní ẹ ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú, a tún máa padà wá. Àyànfẹ́ Elédùmarè lórúkọ tèmi jẹ́ títí dìgbà táwọn máa ríra wa, aburú kéré tóbi kò ní ṣẹlẹ̀ sọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ó dàbọ̀ o.
Leadership. Our economy is recovering fast, and the reforms we started over 2 years ago are delivering tangible results. The second quarter 2025 gross domestic product grew by 4.23%. That's Nigeria's fastest pace in 4 years and outpaced the 3.4% projected by the International Monetary Fund. Inflation declined to 20.12% in August 2025, the lowest level in 3 years. The administration is working diligently to boost agricultural production and ensure food security.
ALF Yorùbá TV.